Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Èmi ò tèmi, òun ò tiẹ̀, àtẹnijáde, àtẹnijẹ mi, lọ́ba ní lásán owó, èmi sọ tèmi, torí mo máa jà fọ́, orí sí ẹ̀sán, ọmọ sí olùmọ̀jà wà, wọ́n fi sọ́dọ̀ kan akéwì jẹ̀ ọ̀gá ńlá.
Ẹ fílẹ̀ o, ó fẹ́ ṣáná wọlé nìyẹn o, má lọ pa jẹnẹrétọ̀ ṣáì. Ọmọ ìyá tí ń jà, Agége wà o.
We see this year, we go see next year. We blow this year, we go blow next year. We dey born this year, we go born next year. Kò sí kú lójú wa o, àtíkè la kù. Òwe pé ìṣe níta, omi kàrí ìṣe wọ́tà, ẹja dídì ìṣe fish, ọmọ bẹ̀ká lè sẹ́wọ̀n, ọmọ yẹn lọ́ba gẹ́gì. Everybody dey para, dem dey para, parameter. It was very slow before, before, lọ́wọ́ ìlú fi já bíta.
Ọmọ ológo ò lè ṣàgbákò láíláí nínú ayé. Nínú ayé láyé wà wọ́n lè ṣàgbákò nínú ayé. Nínú ayé láyé tún wà. Màmá ti balance, aláṣẹ nínú balance. Ọmọ bẹ̀rẹ̀ tó balance, àwọn ẹgbẹ́ ọmọ balance. One plus one na one, irọ́ ni wọ́n, ọmọ bẹ̀rẹ̀ ti já, ayẹyẹ wọ́n tún.
You sef na big man, you sef na
Aláàjì bàbá kékeré wa olówó everybody, ọlọ́lá everybody, ayé everybody, ló dára anybody, everybody na olówó, everybody na ọlọ́lá o, everybody na láyé, I no gara anybody. Wálé aláyé, after you na you o, I remain loyal aláyé, ọ̀gá àṣàlùkò. Ìbẹ̀rẹ̀ àgbààgbà, àgbààgbà fírí gbàgbà, àgbà kò wálẹ̀, ó dànù àgbààgbà fírí yọyọ. Àwọn tó wọ́n sùn, owó lè lé. Ó ní àwọn lè yẹnu ẹ̀jẹ̀ kó máa lé. Olówó everybody, ọlọ́lá everybody, aláyé everybody, yóò dára anybody. Everybody na olówó, everybody na ọlọ́lá o, everybody na láyé, I no gara anybody.
If you know since when I don marry, you no go say make I people. The only money I fit pay. Ladies and gentlemen.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.